You.
Ẹ má rò pé ẹ máa safe pẹ̀lú àwọn security tó ń sọ yìí.
Don't think you will be safe with all this your protocol and security.
Ẹ bá kígbe àdúrà lórí ilẹ̀ Yorùbá lákòókò.
You don't shout and pray at this particular time.
Tá a bá gbàdúrà, ohun tó ń bọ̀ burú o.
If you since 1960,
Ọmọ Yorùbá ò tí head the port authority. Think and Wharf.
Yoruba child has never ended the NPA, never.
Ọmọ Yorùbá ò tí head the custom.
And Yoruba child has never been the one to head custom.
Bóde Yorùbá ní bí àwọn lọ́wọ́ àmẹ́.
Or foreigners there.
Wọ́n gba inú ọjà lọ nìbàdàn, wọ́n lọ kó rẹ̀ sí wọn lóru.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Rí gómìnà tó wọlé kókò ọmọ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ń ṣe lójú mi lérò fún mi nígbà tí mo rántí ọjọ́ burúkú èṣù gbomi mu. Mo rántí alẹ́ mọ́nigbàgbé tẹ́nìkan ò lè gbàgbé láéláé ní Nàìjíríà. Mo rántí alẹ́ October 20, 2020, ọjọ́ mánigbàgbé, ọjọ́ tí ò pé méjì, ọjọ́ tá ò lè rírú ẹ̀ mọ́ láéláé. Ó mà ṣe o. Ọjọ́ tí agbọ́n ń ṣẹ́, tí kàǹdù ń ṣẹ́, ṣùgbọ́n tójú olóko wú kọ̀ǹdùkọ̀ǹdù. Ńṣe ni ìjọba Nàìjíríà àtijọba ìpínlẹ̀ Èkó ń wí pé àwọn ò gbébọn pa àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ sì ń pé àwọn sójà gbébọn pa wọ́n. Ṣùgbọ́n ṣe náà ń pé ṣe làwọn sójà yìí kàn yìnbọn sókè lásán. Ṣùgbọ́n o, ohun tá a mọ̀ la mọ̀, èyí tá ò sì mọ̀ la ò mọ̀. Ṣebí igi imú ló pààlà sáàrin ojú méjì tí òjò jára wọn. Ẹni ẹ bá rí ẹbí, èèyàn ẹ bá kò lọ́nà ẹ béèrè wò. Ẹ̀jẹ̀ ṣàn, òkú sùn, ẹ̀mí lọ sí i lógúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 tí ariwo EndSARS gbàgbóró kan. EndSARS, EndSARS nígbè táwọn ọ̀dọ́ ń pé tó ń ké, tí wọ́n ń pé ó sú àwọn, ó tó gẹ́ ọmọ Lẹ́fì, alúbàtà kan kì í dárin. Èyí táwọn ẹ̀ṣọ́ aláàbò wọ̀nyí fojú àwọn rí tó, dípò dídáàbòbò àwọn, ń ṣe ni wọ́n ń pa àwọn tí wọ́n ń gbẹ̀mí àwọn. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì gbàgbé, ẹ jẹ́ n rán yín létí wípé ńṣe làwọn ọmọ ológun ṣínà ìbọn bolẹ̀ ní Lekki Toll Gate lọ́jọ́ burúkú èṣù gbomi mu ọ̀hún. Ṣé ẹ rántí dáadáa? Ó ga o. EndSARS eléyìí tó jẹ́ ìfẹ̀hónúhàn tó jálejako jákèjádò Nàìjíríà, níbi táwọn ọ̀dọ́ Nàìjíríà ti tutọ́ sókè fojú gbà á, àti Yorùbá o, àti Yíbò o, àtàwùsá, wọ́n bínú gidigidi. Láì ṣe àní-àní, gbogbo ogúnjọ́ oṣù kẹwàá ní ọdọọdún la máa ṣèrántí àwọn tó ṣubú, torí pé akọni nírú wọn tí wọ́n ṣekú pa lásìkò ìfẹ̀hónúhàn EndSARS lọ́jọ́ náà lọ́hùn-ún. Ǹjẹ́ láti ṣàmì ìrántí ọjọ́ mánigbàgbé náà, EndSARS ní òǹkọrin ní Fọlárìn Fálànà tí gbogbo èèyàn mọ̀ sí Falz ló ti kéde pé ìwọ́de máa tún wáyé ní toll gate Lẹ́kì, tí àwọn ó sì máa pariwo kíkankíkan pé EndSARS, EndSARS. Òní lọ́jọ́ pé òní lógúnjọ́ oṣù kẹwàá ọdún 2022, wọ́n tú síta. Ṣùgbọ́n tí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ ni pé ńṣe làwọn ọlọ́pàá tún bẹ̀rẹ̀ sí í yìnbọn o, bẹ́ẹ̀ ni wọ́n ń ju tear gas yìnyín tajútajú sáwọn èèyàn tí ń fẹ̀hónú hàn. Ṣáájú làwọn ọlọ́pàá sì ti sọ̀rọ̀ wípé nígbà tí wọ́n bá ń wa ọkọ̀ wọn lọ tí wọ́n sì ń pariwo EndSARS, EndSARS, àwọn ò ní dì wọ́n lọ́nà, dè wọ́n lọ́nà, dá wọn dúró. Ṣùgbọ́n bẹ́nikẹ́ni nínú wọn bá lọ dúró pẹ́rẹ́, híhe ń làwọn ò herú ẹni bẹ́ẹ̀, táwọn ó sì jù ú sínú Black Maria Táwọn ò lọ rèé tì í mọ́lé. Àwọn ọlọ́pàá ló sọ yẹn. Ayé wa ń wò pé, àwọn èèyàn wa ń wò pé ṣó burú ni láti ṣèrántí EndSARS èyí tó wáyé ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020, níbi tí wọ́n ti gbẹ̀mí àwọn ọ̀dọ́ kan tí wọ́n ń fẹ̀hónú hàn jẹ́ẹ́jẹ́ wọn láì lóbọn, láì ládàá, tó jẹ́ pé àkọlé lásán ni wọ́n gbé dání, bánà lásán ni wọ́n kó dání yẹ́yẹ́yẹ́. Ó mà ṣe o, Nàìjíríà, irú orílẹ̀-èdè wo rèé? Ohun tó wá ń kọminú ni pé, tó ń kọni lóminú ní gbogbo ìgbà ni pé lóòrèkóòrè táwọn èèyàn ní Nàìjíríà bá dìde láti jà fẹ́tọ̀ọ́ wọn, láti béèrè fún ẹ̀tọ́ wọn, láti fẹ̀hónú hàn sí ìjọba, ọwọ́ tíjọba máa ń gbé wá máa jẹ́ èyí tí báyàn lọ́kàn jẹ́ púpọ̀. Ó máa tiẹ̀ jẹ́ kó dàbíi pé èèyàn ò lẹ́tọ̀ọ́ sí nǹkan kan gidi ní Nàìjíríà ni. Ṣe ló máa dàbí ìgbà pé kò sófin, kò sílànà, kò sí ẹ̀tọ́ ọmọnìyàn rárá ní Nàìjíríà. Ó máa ń dùn yàn gan ni o. Fún àpẹẹrẹ, ẹ worú ti Nnamdi Kanu tí wọ́n gbé wá lálágbàǹyàká wá sí Nàìjíríà. Ó jìyà púpọ̀ mọ́pọ̀mọ́pọ́n mètè nínú àhámọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìjọba Nàìjíríà tí wọ́n fi pamọ́ sí. Kódà ó ké tó wípé ìlera òun ó mọ̀ ń di ahẹ́rẹ́pẹ́ lọ́rẹ̀ẹ́, wọ́n fẹ́ pa á sáyé ni. Ẹ tún máa wò ó, ẹ máa wò ó, àwọn ọmọ ikọ̀ Boko Haram eléyìí tí wọ́n ń jiyàn gbé, tí wọ́n ń pààyàn, nígbà tí wọ́n bá lọ rèé bá ìjọba Nàìjíríà pé ẹ wò ó, tiẹ̀ ti sú àwọn, àwọn ò fẹ́ pààyàn mọ́, owó rọ̀gùnrọ̀gùn níjọba Nàìjíríà ń kó lé wọn lórí tí ń san fún wọn. Wọ́n ṣètò ilé fún wọn, aṣọ gidi, oúnjẹ gidi, ẹ̀kọ́ ọ̀fẹ́ nílùú èbó, wọ́n á tún dà wọ́n pọ̀ pẹ̀lú àwọn sójà Nàìjíríà. Ẹ wá gbọ́ mi, nígbà tí Boko Haram bá darapọ̀ mọ́ sójà Nàìjíríà, kí ni ká máa retí nílẹ̀ Yorùbá? Ẹ jọ̀ọ́ o, bóyá ẹ̀yin náà ronú lọ síbẹ̀ ṣá. Ẹ kí ló fà á tíjọba Nàìjíríà wò ó pé kí àwọn ó fa àwọn ọmọ ajìjàgbara ti ikọ̀ ti ilẹ̀ apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà mọ́ra? Kí ló dé tí wọn ò fa ti IPOB mọ́ra? Kí ló dé tí wọn ò fa ti Bakassi mọ́ra? Kí ló dé tí wọn ò fa àwọn ikọ̀ ajìjàgbara tilẹ̀ Yorùbá mọ́ra? Kí ló dé tí wọn ò fa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà mọ́ra? Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ọmọ ikọ̀ Boko Haram níjọba Nàìjíríà máa ń fà mọ́ra, tí wọ́n pè é, wọ́n mọ̀ ti tọrọ àforíjì o, wọ́n ti ronú pìwàdà, ẹ jẹ́ ká dá wọn lọ́lá. Èyí ti rí tẹ́ ò dá Sunday Ìgbòho lọ́lá, tẹ́ ò dá Nnamdi Kanu lọ́lá? Èyí ti rí tẹ́ ò wò ó ní àbí táwọn náà gbé ń wò ó wípé àlàáfíà àti ìgbáyégbádùn àwọn èèyàn tiwọn ló jẹ wọ́n lógún tó ká wọn lára tí wọ́n fi ń bínú? Ǹjẹ́ lẹ tiẹ̀ bí wọ́n kí ló fà á tí wọ́n fi ń bínú? Ṣé ẹ pé àwọn ọ̀dọ́ ìjọ kí ló fà á tí wọ́n fi ń bínú? Ẹ tiẹ̀ ní lè pè wọ́n nítorí pé ẹ̀yin fúnra yín mọ tí ń bí wọn nú. Ṣùgbọ́n tí ń bí wọn nú òun tó jẹ́ ẹ̀dùn ọkàn gbogbo èèyàn pátá lẹ́ẹ̀ ṣe tán láti ṣiṣẹ́ lé lórí. Abájọ tó fi jẹ́ pé àwọn tí ò yẹ kẹ́ ẹ fà mábẹ́ lẹ̀ ń fà mábẹ́, àwọn tó yẹ kẹ́ ẹ bójútó fún ìfẹ́ aráàlú àti ìfọ̀kànbalẹ̀ aráàlú gan lẹ́yìn ń kọ̀yìn sí. Kò jọ wá lójú, ọmọ Yorùbá àti gbọ́n.
Wá ga báyìí o.
Ọ̀rọ̀ Nàìjíríà ṣe bí àmójútó ló gbà. Tábà tẹ̀ ń pariwo Nàìjíríà, ta ni Nàìjíríà gan? Ṣe bórílẹ̀-èdè mẹ́ta ni wọ́n papọ̀ tó di Nàìjíríà tó dẹyọ̀ kan? Yorùbá, Haúsá, Yíbò. Tátẹ̀ ní Yorùbá, ṣé báwa gan nìdí wa òyìnbá wa nura wọn. Haúsá ṣèkọ ìṣọ̀kan, wọn fi ń bọ́ra wọn. Táwùsá ẹyẹ kan bá ní, gbogbo wọn tẹríba fún wọn, a máa jẹ lábẹ́. Àmọ́ iye máàkì táwọn Haúsá fi ń wọ iléèwé gíga, ó ní iye máàkì táwa ń lò ní South West, nítorí wípé èdè wo òyìnbá wa ni. Bọ́mọ ò kàwé àkàfẹ́ kú nílẹ̀ Yorùbá, kò tí lè rí léèwé tí ó wọ̀. Ìwé mélòó gan la Haúsá kà? Àwọn ló wà lókè lọ́jọ́ kìíní àná. Ṣé bí Yorùbá ló lọ mú Buhari wá? Ta ni Buhari gan? Èmi ò mọ̀ o, ṣùgbọ́n gbà tí wọ́n mú dé, Yorùbá ló mú wá, Yorùbá ló campaign, Yorùbá ló gbówó lẹ̀. Ìgbà tó wá dókè tán, Yorùbá níyà ń jẹ. Ó ní iye tí wọ́n kó sí náà tí wọ́n pín ráìsì, wọ́n tún fún wọn lówó nítorí wọn ní ATM. Àwa ta ní ATM ńlẹ̀ Yorùbá, ta lọ tò nínú òrùn ká tó gbé ATM? Ẹ jọ̀ọ́ o, èèlò ni wọ́n pín fún wa gan náà? Ẹ ṣe jẹ́ ká ronú ara wa. Yíbò nídìí wọn náà fẹ́ pín.
A ní kò tí ì tó àsìkò. Yorùbá takú sílé, wọn náà wọn ò lè lọ. Haúsá wà lókè, wọn ń jọ lọ lọ́hùn. Gbogbo kò tó yẹ ní gbogbo force, ṣé báwọn Haúsá ló wà ń bẹ̀? Ní air force, ta ló wà lókè? Ní navy, ta ló wà lókè? Ní Nàìjíríà army, ta ló wà ń bẹ̀? Àwọn oyè tí ò tọ́, tí ò yẹ, àwa ni wọ́n fi sísàlẹ̀, àwa ni wọléwọlé, àwa ni council. Èèlò gan la fẹ́ rí ń bẹ̀? Èèlò la fẹ́ fi bọ́ mọ? Yorùbá ló dìbò. Nínú oòrùn, nínú òjò la ti ń campaign. Haúsá mélòó ló bọ́ sí gbòòrò tó ń campaign kiri? Owó tí wọ́n gbélẹ̀ òní wọ́n fi dókè. Ẹ̀ ti jẹ́ ká ronú ọmọ Yorùbá. Gbẹ̀ngà Adébóyè sọ pé Yorùbá ronú látọdún Nàìjà ronú ganan. Wọ́n ní ronú, ẹ ronú yín wò. Ǹjẹ́ gbà táwa gan ti ń tọ̀ ṣàronú ara wa? Èní la mọ̀ àmọ́lá. A ní COVID-19 pandemic wà ń gbòòrò, ààrí jẹ ààrí mú ní South West, àmọ́ Haúsá ò complain, wọ́n ń jẹ, wọ́n mu, wọ́n tún ká àwọn kan jáde mìbára mìkútúrú àlùmọ́ngìrì. Ó tún níye tí wọ́n sàn fún wọn tí wọ́n fi ń bọ́ wọn. Èèlò gan ni wọ́n sàn fáwọn àtàwà ńlẹ̀ Yorùbá? Èèlò la fi ń jẹ? Èèlò la fi ń mu? Àti wádìí ọmọ bó ṣe ò jẹ, alágbára ti dọ̀lẹ̀. Ẹni tó lówó lọ́wọ́ gan, èèlò ló fẹ́ ná? Tó bá lówó lọ́wọ́ àti yọ́ǹbẹ̀ gan dìṣòro. Àwọn tó wà lókè òkun ọ̀fẹ́ wálé, àwa táwa ńlé gan àfẹ́ dúró sílé, gbogbo wa fẹ́ sá kúrò ńlé. Ẹjọ́ ta ni yókù? Wọ́n dẹ̀ so wá pọ̀, wọ́n nìkan náà ni wá. Ẹgbẹ́ sẹ́yọ̀ kan ni wá o. Yorùbá tẹ̀yìn ò bá fọhùn, ǹjẹ́ Yíbò sẹ́yọ̀ kan ni wá? Haúsá dúró lókè, wọ́n ń jọ lọ lọ́hùn. Ẹ̀ tí wọ́n bá ti dàsìkò òṣèlú ẹ̀yẹ Yorùbá kò lá máa fi campaign. Tí wọ́n bá wọlé tán, èyìnbó ni wọ́n máa sọ pẹ̀rẹ̀pẹ̀. Ọ̀nù ọjà tẹ lọ lọ́jọ́ kìíní àná, tẹ lọ campaign fáwọn ìyálájẹ ìyálọ́jà tí wọ́n ń tata, tí wọ́n ń tepo. Ṣebí gbà tẹ padà wọlé náà, ọjà náà náwó mọ́ wọn lórí o. Ẹni ilẹ̀ ìjọba ni ẹni acquisition land. Ẹ jẹ́ ronú nítorí ọ̀la Yorùbá, ẹ jẹ́ ronú. Ìyà yìí ń pọ̀, a kàn ń pariwo pariwo ni. Ṣénu iṣẹ́ àtìyà la máa kó sí? Ṣénu wàhálà ẹ àti wá sọ wá di ìyàwó kan ṣo, ọkùnrin mẹ́ta? Báwo la ṣe fẹ́ pín? Tí ò bá wọ̀, tí ò bá ṣe, ẹ ṣe jẹ́ kó ń kálukú lọ́nlọ́ ẹ̀. Èwo nìgbéyàwó tipátipá? Kí yóò bá lọ lọ́tọ̀, káwúsá lọ lọ́tọ̀, kí yíbò lọ lọ́tọ̀, káwá wẹ̀ tó jó tì.
Ká pín wò, ká wo ẹni tójú ó tì ná. Ẹ wá gbọ́ mi o, àwọn eléré, àwọn aláwàdà, àwọn òǹkọrin, wọ́n ń sọ̀rọ̀ yìí bí àwàdà bí àwàdà, bí ẹ̀fẹ̀ bí ẹ̀fẹ̀, bí eré bí eré. Kì í ṣeré o. Ẹ tún gbọ́n tọkùnrin wí.
Ẹ Buhari, ọlá àbàtà jẹ́ o. Wẹ́dà sí wí Buhari, ọlá àbàtà jẹ́ alẹ́ bẹ́ẹ̀ wúbẹ́ kẹ́tìrì kan fáfàdé yìí tẹ́ gbọ́ Oǹdó. Kí ló dé, Buhari? Kí ló dé tó ti bọ́dà? Ẹ ṣé ilẹ̀ bàbá ẹ̀ débi báyìí ni? Oúnjẹ pọ̀ ní North. Àwa tó yẹ pé ká máa gbádùn òótọ́ ni Boko Haram ń dẹ́ láàmú gbàtà ìrẹ́ ìsìnkú wa. Kí ni ẹ ti Yorùbá pẹ̀lú Boko Haram? Ẹ wá ti bọ́dà pa, ẹ wá ń fi àṣẹ business torí ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ti sí bọ́dà, nǹkan Haúsá ò ní tà mọ́. Oúnjẹ wa wọn ẹni ká ṣiṣẹ́ àṣiṣẹ́ lóòótọ́, àṣeyàwó àṣẹ nǹkan kan, ṣùgbọ́n owó tẹ́ni sí ọwọ́ ń rí kò tó jẹ mọ́dẹ̀ pé ó fẹ́ tọ́jú ilé. Ọkọ wa dira dáadáa, ọkọ ẹnu ọkọ tọrọ mọ́ lọ́dọ̀ ìyàwó ńgbà tó jẹ́ pé oúnjẹ owó tó rí gan kò tó fi jẹ. Kí ló dé? Ẹ bá wa sí bọ́dà ẹ̀ ní sórí burúkú o. Gbogbo àwọn tó yẹ olè tó ya kí lónìí ta lè bí ó pa tí ò ní wúwàkúwà. Ẹ sí bọ́dà fún atẹ́ bá ti mọ̀ pé Boko Haram ń dá ìlàmú, ẹ fọ́ mú bandit lọ́hùn, káwa náà fọwọ́ mú bọ́dà wa ń bì. Kí ló dé? Kò sáà papọ̀ mọ́ra wọn. Ẹ ìran Haúsá lọ sùkúù, kí ló dé tẹ́ ẹ̀ sanwó ASUU, tẹ́ ẹ̀ sanwó àwọn tíṣà ASUU? Kí ló dé? Ìwà Haúsá lọ sùkúù, àwa Yorùbá, Ìgbò náà ló ń lọ sùkúù. Buhari, ẹ sanwó ASUU, k'everybody ó lọlé ló jẹ́ pé fraud ó pọ̀ jù. Ẹ jẹ́ k'everybody ó wọlé sùkúù. Ẹ sanwó ASUU, ẹ tún ti bọ́dà pa. Gbogbo nǹkan tí Yorùbá ti fẹ́ fọ́ Haúsá láyé wọn ò ní ṣe. Ẹ ṣàánú wa àti ẹ̀yin aráàlú náà. Ẹ mọ̀ òpó náà bá ṣègbọ́n náà ò ní bá ṣe gbogbo àwa làájà fúnra wa. Haúsá ìkàwé fúnra wa, Haúsá ìkàwé, ó jẹ́ ń pọ̀ lé Haúsá. Àwa Yorùbá àti Ìgbò là ń jẹ́ ìyá bọ́dà tí wọ́n ti kò sí ní tó ka Haúsá yẹn. Tó bá ti wà ní Haúsá, ibi ò lè pa oúnjẹ lẹ́sìn. Buhari, bá a sí bọ́dà, olè ti pọ̀ jù wá lè rìn nígboro mọ́. Bá a sí bọ́dà, bá a sí bọ́dà, oúnjẹ lẹ́sìn ilé Haúsá. Ẹ má bàa yé wa jẹ́. Àti ẹ̀wà mọ́ tá a fẹ́ ṣe mọ́ gan. Owó tá à ń pa nísìn, bàbá ẹlòmíì kì í wọ bàtà wọnú lé mọ́ láti lè yọ́bọ̀dé nínú ọwọ́ ìdájí. Kí ló dé? Ẹ bàbá ẹlòmíì kò wọ bàtà, ọkọ ìyàwó adé yàrá dáadáa. Buhari, bá a sí bọ́dà o, ọ̀ ní sójúkú tiẹ̀ ò ní bàjẹ́. Tó bá wá kọ̀ tó bá a sí bọ́dà tó fẹ́ jẹ́ kébi ó pa ọ̀nà àbá tẹ̀ jẹ́ ògùnládé àfẹ̀jẹ́ ẹ̀wẹ̀ olú àsàmsàm láàyò ojú ẹ̀ Lùkùkù lábà ayé ẹ̀ jẹ́ mẹ́gí yẹn bẹ́ẹ̀ kò jù bá lọ. Síbọ́dẹ̀ ibi ń pa wá, má jẹ́ kí gbogbo youth ó dolè, má jẹ́ ká di yahoo bẹ́ẹ̀, má jẹ́ ká di ẹsẹ̀ ibi tán. Ẹ bá wa mú wàhálà ibi tí wàhálà ti bẹ̀rẹ̀. Orílẹ̀ tí ń gé EFCC mú ọmọ yahoo. Kí ló fà tí èèyàn fi pọ̀ nídìí yahoo? Ẹ ṣe ẹ bá a síbọ́dẹ̀, má jẹ̀bi ó pa tán. Buhari, ọlá àbá tẹ̀jẹ́ bò bá síbọ́dẹ̀ àsàmsàm láàyò ojú ẹ̀ ògùn ejò.
Láti 1960,
Since 1960,
ọmọ Yorùbá ò tí head the port authority. Think and Wharf.
Yoruba child has never ended the NPA, never.
Ọmọ Yorùbá ò tí head the custom.
And Yoruba child has never been the one to head custom
Bóde Yorùbá ní ẹbí àwọn ló wà mẹ́.
or immigration. You find all these people, the foreigners there.
Wọ́n gba inú ọjà lọ nìbàdàn, wọ́n lọ kó rẹ̀ sí wọn lóru.
They even went to the market in Ibadan and stole their rice in the night.
Ṣé kó máa lọ bẹ́ẹ̀?
Should we allow this to continue? Never.
Lamentation chapter 5.
Ẹ̀kún Jeremiah orí 5.
Rántí, Olúwa, ohun tó dé sórí wa.
Remember, O Lord, what has come upon us.
Kí o sì rò, kí o sì wo ẹ̀gàn wa.
Look and behold our reproach.
Verse 2. A fi ogún wa lé àwọn àlejò lọ́wọ́.
Ẹsẹ̀ kejì. Our inheritance has been turned over to aliens,
A fi ilẹ̀ wa fún àwọn àjèjì.
and our houses to foreigners.
Ẹ̀gbọ́n yín lẹ́kọ̀ọ́ ń bí ó lọ ń pín rice fún wọn lókè ọ̀yà.
Your senior brother in Lagos went to the north to share rice.
Nígbà tí àlejò ń kọ́ refinery sí Èkó
Your uncle,
lókè lọ́hùn. Wọ́n kọ́ refinery fúnlẹ̀ Yorùbá.
He went He went to north to share. Why?
Ọmọ Yorùbá gbé owó tiẹ̀.
They came to the refinery.
Ó lọ ń pín rice lókè ọ̀yà.
Your uncle went to share rice in the north.
Fúnra wa ilẹ̀ Yorùbá la gbé ogún wa lé ọwọ́.
Yoruba land, we gave our inheritance to the strangers.
Airport wa ta ń fún un, ta ló sọ lórúkọ?
Who named our airport?
Ọbásanjọ́.
Who named it?
Ta ló create capital sọ́hun?
OBJ. Who created Capital there?
Akínọlá Àgùdà. Wọ́n tẹ́ àwọn obìnrin wa ní ògo.
They ravished the women in Zion.
Wọ́n ìjòyè rọ̀ nípa ọwọ́ wọn.
Our prince are being hung by their thumbs.
Gbogbo ọba wa di
Our kings now, they are now, they have surrendered.
ọwọ́ wọn rọ.
They can't do anything.
Láti 1979 tí mo ti ń gbàdúrà fún Nàìjíríà, mi ò tí ì gbàdúrà fúnlẹ̀ Yorùbá rí àfòní.
1979, I've been praying for Nigeria. I've never prayed for Yoruba land except today.
Gbogbo àdúrà mi ń sin ilẹ̀ Yorùbá mo fẹ́ dojú ẹ̀ kọ.
I begin to direct my prayer to Yoruba land now.
Verse 13.
Ẹsẹ̀ kẹtàlá.
Àwọn ọ̀dọ́mọkùnrin ń ru ọlọ.
Young men are led away to work at milestones.
Gbogbo àwọn ọmọ wa ti di area boys tán.
All our boys are now hoodlums.
Wọ́n di ọlọ́kadà. Adé ṣubú kúrò lórí wa.
The crown has fallen from our head.
Ṣádé ò ṣubú kúrò lórí ọ̀pọ̀lọpọ̀ ọba ilẹ̀ Yorùbá?
Has the crown not fallen away from many Yoruba kings?
Tẹ bá rí àwọn ọmọ Yorùbá bọ́n ṣe ń ṣiṣẹ́ jìyà lókè òkun.
If you see the way Yoruba children are working abroad, suffering,
Tẹ bá rí wọn ní Dubai,
if you see them in Dubai,
tayọ̀tayọ̀ la fi ń fẹsẹ̀ rìn gba desert.
With joy, we journey through the deserts.
Ẹ wo bitílẹ̀ wa dé dúró. Ẹ̀yin bàbá wa nínú ìgbàgbọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Look at where we are, our fathers in faith. Speak out, oh.
Bẹ́ẹ̀ bá dákẹ́, Ọlọ́run á béèrè ẹ̀jẹ̀ ilẹ̀ Yorùbá lọ́rùn yín.
If you keep quiet, God will ask of the blood on you.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti dẹ́rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí, gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá, ibo wa làwa lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà
Ẹ jẹ́ ronú o kó.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró? Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ń ṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè.
Ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.